Látàrí àmì ìdánimọ̀ ẹgbẹ́ wọn tí kò sí lára ìwé ìdìbò, ẹgbẹ́ Labour Party ní kí wọ́n sún ètò ìdìbò síwájú. Ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka tìpínlẹ̀ Ondo ti fẹ̀hónú hàn lórí bí àmì ìdánimọ̀ ẹgbẹ́ wọn kò ṣe sí lára ìwé ètò ìdìbò tó fẹ́ẹ́ wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Nígbà tó ń báwọn oníròyìn kan sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ yìí, akọ̀wé ẹgbẹ́ ọ̀hún nípìnlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àgbájé Abiodun ní kàyééfì pátápátá lọ̀rọ̀ ọ̀hún jọ lójú àwọn bí àjọ elétò ìdìbò Nàìjíríà ṣe kọ̀ láti fi àmì ìdánimọ̀ ẹgbẹ́ Labour sí ara ìwé ètò ìdìbò sílé-ìgbìmọ̀ asòfin àgbà àtàṣojúṣòfin èyí tí wọ́n kó ránṣẹ́ látàbújá. Àgbájé ní ohun kan ṣoṣo táwọn ń béèrè fún báyìí ni kí àjọ elétò ìdìbò sún ètò ìdìbò sílé-ìgbìmọ̀ asòfin àgbà àti aṣojúṣòfin síwájú láti ṣe àtúnṣe tó yẹ. Ó ní àwọn ti pinnu láti gbé ọ̀rọ̀ náà lọ sílé-ẹjọ́ láti fẹsẹ̀ òfin tó ò tí àjọ elétò ìdìbò bá fi gbìyànjú láti tẹ̀síwájú nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.